Tá a fẹ́ kán sílẹ̀ lábẹ́lé kí a tó gba ìbéèrè tí àsìkò bá wà. Àwọn kan ni pé wọ́n jẹ́ pé ya pé ó dánú súnà wípé ẹni tó bá fẹ́ pẹran kó pẹnu dúró, ó dẹ̀ fi dàbẹ́ pé yóò jẹ lára ẹran yẹn. Náà páàtì ẹran wo oríṣiríṣi la máa ń gbọ́, páàtì ẹran wo ni ó ní láti jẹ ní ibibẹ̀ àkọ́kọ́. Ẹ̀kejì ni pé a rí gbọ́ pé aláǹfààní ká pẹran ní àwọn àyàmù tẹ̀sírík. Náà ẹni tí ò pẹran jọ ọdún, ó fẹ́ pẹran jọ kejì ọdún, òun dẹ̀rẹ̀ náà fẹ́ ṣe súnà kó náà mọ kó náà pẹnu dúró kó tó ó fẹ́ kọ́kọ́ jẹ níbi ẹran rẹ̀. Bó lè máa ṣe wá ṣe, ṣé kò ní jẹ́ kankan túra bá fi pẹran jọ kejì àbíjọ kẹta ni àbí èwo ló máa ṣe lọ?
Pàtì tí a máa jẹ tá a bá dé, èyí tá a bá máa ń jẹ náà ni. Torí wọ́n máa ní kí ká jẹ ẹ̀dọ̀ àbọ́kàn, ẹlẹ́mí ó lè mọ́mọ́ jẹ. So èyí tó ṣe kókó náà ni pé ẹran tá a pa, àfitẹ́ni bá tún jẹran lókù. Pẹ́pẹ́ ni ìbá wá jẹran o, mọ́ wùlẹ̀ dánu dúró. Tó ti yé. Ṣùgbọ́n tó bá ti ń jẹran, ohun tó dáa ni kó dánu dúró. Tó bá dé, wọ́n bá dín ni, wọ́n yan ni, wọ́n sun ni, wọ́n bọ́ ni, wọ́n sè ni ní mòóyò, èyí tó bá wù bẹ́ẹ̀ ni tó bá máa jẹ ni, tó bá pẹ́ ọkàn ló bá máa jẹ, kó jẹ ọkàn, bó jẹ́ ẹ̀dọ̀, bó jẹ́ ẹran, èyí tó bá wù níbẹ̀ ni. Ẹni tí ó sì fẹ́ pẹran níjọ́ ọdún, kò fẹ́ pẹran tiẹ̀ ní ọjọ́ àkọ́kọ́, ó fẹ́ pa ní ìjọ́ kejì àbíjọ́ kẹta àbíjọ́ kẹrin, ìgbà wo wá lòun náà ti ṣe títí ẹ̀ tí òun náà wá dánu dúró ni. Láìsí méjì súnà yìí òun ò lè bá. Tó dẹ́ tó fẹ́ fi súnà ìjọ ọdún lànàbì pẹran sallallahu alaihi wasallam, ànábì pẹran níjọ́ ọdún. Òun tó ń fẹ́ ṣe yẹn, òun fẹ́ fo eré kéńkéè, ó fẹ́ pẹran níjọ́ ìjọ́ kẹrin àbí ṣé nígbà tó wá di àti kò wá ní yóò wá dánu dúró títí asọ́nilẹ́nu ló ń dọ̀hún. Ṣùgbọ́n ẹni náà ọ̀ràn yẹn má fàánù mọ́ gé kaná, ó sì wà lórí ẹ̀. Anábì sallallahu alaihi wasallam ó ní idha ru'iya hilalu dhul-hijja, tí oṣù dhul-hijja bá ti là tó ti yọ, wa arada ahadukum an yudahi, bẹ́ẹ̀ ni kankan nínú ìgbà lérò láti pẹ́ẹ́nà, fala ya'khudhanna min bishratihi shay'an, kò gbọ́dọ̀ mú kankan kúrò lára ẹ̀. So tẹ́ni yẹn bá dìlé ẹran pípa ẹ̀ títí di the last day of ayam tashrik, sórí ẹni yẹn lẹ́yìn ìgbà tó bá tó pẹran tán, òun ni ó tó pípa ẹran, òun ló dé yẹn. Nam.
Number one. Number two. Ẹ̀yin obìnrin ọ̀fẹ́ yín nọ́mbà mẹ́rin. Ẹ ká dó ń tù yẹn náà. Bí a bá bá dé, tí sọ̀rọ̀ sọ pé ó ti tó. Ẹ pé tí ìkìlọ̀ already, a ti ń lo injury time. Ẹ wá pẹ̀lú extra time mọ́ ń lo injury time. Òun là ń lò. So méjì yẹn náà, táwọn tó fún wa ní signal. Àwọn obìnrin kan fún wa nọ́mbà mẹ́rin, ó ṣe kí a pè wá ń sìn. Number one.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òfin tó wà nù Quran tọ́nà bá sọ gbogbo èèyàn ló bá wí pátápátá àtàwọn kèfèrí. Ẹni pé dábàá ti ṣe bismillah sí ẹran a lè jẹ. Èmi àwọn pé ṣé a lè fún àwọn dábàá mọ̀ pé wọ́n ń ṣe mùsùlùmí ni àbí dídán ìka sọ́ọ́lẹ̀ fún àwọn ẹranko láti jẹ?
Ní ẹran yá, ṣé ìtí ẹran tá a dú, ẹran ilé tá a pa, ṣá lè fún àwọn kèfèrí nínú ẹ̀?
Yes. Dáa ṣe bismillah. Dáadáa jẹ mọ́ pé a lè jẹ.
Ókè ókè ókè, sáà ṣe bìsíláì tí ṣáà fún wọn káwọn rárá.
Kúkú jẹ ìgbà táwa mọ̀ ká
Tó bá ti jẹ́ àrámù fún ara wájú, àrámù ni fún èrò ẹ̀yìn. So àrámù ni fún ntáwọn bá ní jẹ, àwọn náà gbòdò jẹ. Ntáwọn ò gbádẹ náà a ní ìdánù aṣọ ẹlẹ́dẹ̀ kan wà níbẹ̀ yìí, ká fáwọn ẹlẹ́dẹ̀ jẹ.
ẹ máa dánú.
Kèsì a lè fẹ́ lẹ́dẹ̀ jẹ.
Àwọn lè
A sọ fún wa pé kìí ṣe ọ̀rọ̀ àwọn minority nìyẹn o, tó ti yé.
tí ẹ̀tọ́ ní kóbìnrin tó pa ẹran.
Àwọn majority gbà yìí pé látara àgbàgbé òun ló wáyé, a lè jẹ, tó ti yé. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn majority yẹn ò tẹ̀wọ̀n tó, àwọn minority yẹn ló tẹ̀wọ̀n.
Wípé níta bá ti sọ orúkọ Ọlọ́run ọba sí ìpínlẹ̀ náà pàtàkì náà ni, tó bá pàtàkì náà ni àwa náà ní gbàgbé, àwa gbàgbé náà nìyí àsọ ẹ àlẹ́sẹ̀ lẹ́dọ̀ Ọlọ́run kò sẹ́sẹ̀, ṣùgbọ́n ẹran ìyá mi jẹ́ náà.
Ṣé ẹ̀tọ́ ni fún obìnrin kó pa ẹran? Àdẹ́lẹ́kejì ni Kó bẹ́ẹ̀.
Kó dú ẹran àbí?
Àdẹ́lẹ́kejì ni fún ẹni tí Mùsùlùmí bá lè pa ẹran pé ó ń bẹ̀rù tí ó lè pé fún kékeré kó pa.
Náà obìnrin náà lè dúran, kọkùnrin kó dúran, kóbìnrin dúran, tó ti yé kó sáà ti dá sí pé àwọn májẹ̀mú tó de àzákí àbí almuzaki, òun lẹni tó ń pẹran, májẹ̀mú gbà tó dé wọn, yóò jẹ́ mùsùlùmí àbí tó jẹ́ Christian àbí kó jẹ́ Jew. Ẹran nìyẹn. Ṣùgbọ́n ẹran léyà ẹran ìjọsìn ni títí yé. Mùsùlùmí a lè transfer fún mùsùlùmí ní kó bá wà pa, obìnrin lè pa ní mùsùlùmí, ọkùnrin lè pa ní mùsùlùmí. Nígbà lè gbé fún Christian kó bá wà pa títí eléyìí mọ́sálà ṣẹlàfíyà ni. Ọ̀rọ̀ tó nílẹ̀ ni wípé a lè gbé fún, torí pé eléyìí ẹran iléyà ni, títí yé, ẹran ìjọsìn ni. Torí pé Christian Ọlọ́run bò ní pẹ̀ràn iléyà, bó sì pa Ọlọ́run nígbà títí yé. Yàtọ̀ sí ẹran àpájẹ, Aláàjì Suleiman tó bá pẹ̀ràn iléyà Ọlọ́run ó gbà, kò wá lówó àti pa, èmi sì lówó mo rẹran mi wà láǹfààní àti lè pa, bá mi pa, bóun náà bá pa Ọlọ́run ó gbà, tó jẹ́ kò wá pa náà ni ó lè bẹ́ mi pa. Ṣùgbọ́n Kírísítẹ́nì bó pa Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Yàtọ̀ sí ẹran àpájẹ, tó ti ẹran àpájẹ pé èèyàn fẹ́ jẹ ẹran lásán, mùsùlùmí lè pa, Kírísítẹ́nì lè pa. Ṣé bí sẹ́bi lánàá thank you. Okay. Táwọn obìnrin èlò, àwọn obìnrin sísẹ́bí láì wa ó máa ń rù. Ẹ jẹ́ ká máa ṣe sísẹ́bí láì dáadáa. Ó tún pọ̀ tún nìyẹn, 600 and láìláìlá kí ló dé? Ẹ jẹ́ ká lẹ́mìí ìṣe àwọn obìnrin ẹjọ́ ó dáa. Ànábì nígbà tó ń sọmọ òun rìnrìn àjò lọ sí iná, òun rí pé àwọn tó pọ̀ bẹ́ẹ̀ jù àwọn obìnrin ni, torí pé wọ́n ṣe kèfèrí. Àwọn sàábé ní kèfèrí o, àwọn obìnrin mùsùlùmí ní sàábé ní a tako lọ́hùn, a ṣe kèfèrí sọ́lọ́hùn, ó ní ìyẹn kọ́ lọ́hùn sọ o. Yẹn ni pé ẹ̀ kí ń mọ̀ọ́re, ẹ̀ kí ń mọ̀ọ́re. Ànábì wa tọ́ka àwọn olórí kan tí wọ́n mọ̀ ṣe tí ó mọ̀ fi hàn kí wọ́n mọ̀ọ́re lára ẹ̀ ní kí wọ́n ṣe ìtọrẹ lọ́pọ̀lọpọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ góòlù fàdákà ara wọn, wọ́n fi ń tọrẹ. So káwọn obìnrin káwọn tọrẹ dáadáa, ó yẹ káwọn obìnrin kí wọ́n mọ̀ kí fíṣẹ̀bílẹ̀ láì wọn kó ju tàwọn ọkùnrin lọ. Tí a ní a máa gbà lọ́wọ́ àwọn àfáà o, lọ́wọ́ àwọn ọkọ̀ wá ń lé o, káwọn náà ká lẹ́mìí ìṣe ó dáa, pàápàá jùlọ eléyìí fún mọ́ṣáláṣí lélẹ́yìí, fún àwọn ètò mọ́ṣáláṣí ni. Nam.
Àwọn obìnrin ká béèrè ìbéèrè wa. Àwọn obìnrin ká béèrè ìbéèrè wa. Ọlọ́run jí wa rí o. Now ọkùnrin méjì sí. One. So mo ti wọ́n bí ọtọ́ náà wọ́n kọ́ ọ̀yá.
Mo gbọ́ lẹ́nu àfáà kan pé oṣù Zulhijjah àti oṣù Ramadan, pé Ànábì sọ pé oṣù Zulhijjah pé ó lóore ju iṣẹ́ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, pé ó lóore ju gbogbo iṣẹ́ kan, gbogbo iṣẹ́ tí wọ́n bá ti ṣe sẹ́yìn lọ. Tí gbogbo iṣẹ́ tí wọ́n bá ti ṣe àwọn oṣù míì.
Ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé a sọ wípé yídì tí gbogbo ìlú bá ti ń kírun ní kéèyàn ti kírun. Pé yídì tí gbogbo ìlú bá ti ń kírun kéèyàn ti kírun. Wọ́n wá ń ṣe ní àwọn yídì yẹn. Àwọn tó wá jẹ́ bí ọ̀sán tàbí àwọn ọmọ ìyá. Àwọn náà wá lọ ní yídì kan níbi kan. Ibo ni wọ́n bá ti kírun ní ẹ̀sìn.
Ìbéèrè àkọ́kọ́, mo gbọ́ lẹ́nu apá kan, apá ìlú sọ bẹ́ẹ̀. Wọ́n pé iṣẹ́ tí a bá ṣe ní mẹ́wàá bẹ̀rẹ̀ ìjà olóòjúgbó tí wọ́n ṣe ní Ramadan lọ.
Nam, Anabi sallallahu alaihi wasallam ó ní ma min ayyamin al'amalu fihinna khairun min ashr al-awwal min dhul-hijjah.
Ó ní kò sí àwọn ọjọ́ kan nínú àwọn ọjọ́ ọdún àti láti mú àràmù dé ìgbẹ̀yìn tó lóore tó ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah, ní oṣù tá fẹ́ kó sí. Tó dá sí pé n tá gbọ́ yẹn bó ṣe rí náà nìyẹn. Àwọn ọjọ́ 10 àkọ́kọ́ Dhul-Hijjah yìí ó lóore ju gbogbo ẹni ọjọ́ ilé ayé lọ. Iṣẹ́ eré nínú wọn, wọ́n máa ń ládàá rẹ̀ pọ̀ ju èyí tá a ṣe nínú ọ̀sán Ramadan lọ. Ṣẹ́wé Kùránì la dún nímọ́ lọ́sàn Ramadan, ká dún nímọ́ ìdúnnímọ́ ní 10 Dhul-Hijjah ládàá wá pọ̀ jùlọ. Níbàámu sí ọjọ́ 10 ìbẹ̀rẹ̀ oṣù Dhul-Hijjah ó lóore ju ẹni ọjọ́ lọ. Ṣùgbọ́n òru kan nínú òru Ramadan, òru láti Qadri, ó lóore ju gbogbo òru lọ. Títí yé àwọn kan wọ̀nyí tó dá pé nínú àwọn mùdùmúdù súnnà ni. A ní mùdùmúdù súnnà ní wípé àwọn sálàfù mọ́ target, kò sígbà tá a fi ṣe olóore tọ́lọ́wọ́n bò nígbà, ṣùgbọ́n àsìkò, ààyè àti irú iṣẹ́ tá a bá fẹ́ ṣe, àtàkù tá a fẹ́ ṣe àti ààyè tá a fi fẹ́ ṣe, ọlá wọn mọ́ gbàjú ara wọn lọ. Mo ní mùdùmúdù súnnà ni. Bákan náà ó tọ́ka lórí pípé ẹ̀kọ́ fíkíù. Adúnà àwọn àfáà tó dá pé wọ́n dìdí ṣàlẹ́ṣà ìkọtíra láti lè fi parí ìjà láàrin àwọn ọlá tí ń bẹ fún àwọn iṣẹ́, torí ọlá iṣẹ́ tí máa forí gbára wọn. Títí ìparí ìjà ni pé èwo ló wá yẹ ká mú, iṣẹ́ kan nìyí, iṣẹ́ kan nìyí, méjèèjì náà ló lọ́lá, èwo ló wá yẹ ká mú? Wọ́n parí ìjà láàrin ẹ̀kọ́ kan rẹ̀ pé ó wà náró, ó tínrín ni, kò dẹ̀ sí àwọn èèyàn tí wọ́n ní kàkùn sí tó ju àwọn àwáàsù lọ, àwọn ẹni ẹ̀ṣà lọ. Kódà bí yóò bá gbéṣẹ́ lẹ̀, èyàn ó mọ ìgbà wo la lè gbé lẹ̀. Tí yóò bá níkàkún, èyàn ó mọ ìgbà wo la lè níkàkún. Bí àpẹẹrẹ nísìnyí, à ń ka alukur'ani lọ́wọ́, afdal zikr, zikr tó lóore jù òun ni alukur'ani karim láìsí ìrẹ́jì. Ṣùgbọ́n zikr àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n lóore ní ṣíṣe fún àwa ní o ju kàkà kùránì lọ. Aka kùránì lọ́wọ́, ó ti wọ́ra gan, ó ti wọ́ra, gbogbo àṣẹ nǹkan là ń gbọ́ túnmọ̀ ẹ̀yẹ ló ń wọ́ra, là ń sunkún, là ń sunkún. Mọ́ àti kan ní Allahu akbar, Allahu akbar, bá pèrò láàrin yẹn, iṣẹ́ tó lóore ju kùránì kíkà lọ, ó ní kó sọ wípé Allahu akbar, Allahu akbar. Ìdẹ́sìn ó ti kúrò ní ọ̀rọ̀ ìtara. Bọ̀ tí yóò bá lẹ́kọ̀ọ́ fíkíù ọ̀rọ̀ lọ́wọ́ mú àdínú akọ̀wọ́ báyìí rẹ̀ ni yóò mọ̀ bá tiẹ̀ lọ. Wala fadlullahi alaykum wa rahmatuhu fi dunya, yóò gbà ládàá. Ṣùgbọ́n ẹni tó wùn ka Kùránì tó sọ pé Allahu akbar, Allahu akbar, ládàá tiẹ̀ jùlọ láàrin yẹn, onífíkíù jùlọ. Tó ti yé tó lára àǹfààní ká mọ àwọn àyèwò ló pàtàkì ju àwọn àyèwò lọ, àwọn ìgbà wo ló pàtàkì ju àwọn ìgbà kan lọ, àwọn ìjọsìn wo ló jẹ́ ìjọsìn ẹ̀ṣà. Àtànázu'u ní máa wáyé kí iṣẹ́ olóore ó pọ̀ níwájú wa. Èwo la máa ṣà táà ṣe, èwo la ní ṣe. Tí yóò bá ní fíkíù yìí kò ní mọ̀, kò ní mọ̀, kò ní mọ̀ rárá. Ṣàgbọ́yé kò ní mọ̀. Nǹkan Kùránì lọ́wọ́, wọ́n sálámù sí assalamu alaikum warahmatullah, wọ́n yóò ṣe méjèèjì ní máa wáyé tí wọ́n máa dàrú pọ̀ lẹ́nu àti ní mọ̀ nìkan. Wọ́n lọ́wọ́ fadlullah yóò mọ̀ forí yí dáhùn ẹlẹ́mìí wáyé kò sálámù fúlà wọ́n lọ́wọ́ fadlullah. Iṣẹ́ máa ń forí gbára wọn lọ́dọ̀ wa tá a bá ní fíkíwù àwòlàwìyàt Torí ẹ̀ka kọ́ ti síwájú náà àwọn kìíní yìí, a ní mọ èyí kọ́dà yóò mọ ju ọ̀pọ̀lọpọ̀ orí nù, a mọ̀ jù nù. Ẹ̀rí pé àwọn èèyàn sábà ka Kùránì nínú àwọn ọgbà kankan tó ju nínú Ramadan lọ. Àbẹ́ ẹ̀kọ́ ni? First 10 days ní kìíní yìí, ààwẹ̀ láyé máa ń polongo ní first 10 days. Bẹ́ẹ̀ sì ni kò sí text kan tó gbé ọlá fún ìkan iṣẹ́ kan pàtó ní first 10 days. Ní tí Ànábì sọ ní pé iṣẹ́ eré ààwẹ̀ ló mọ̀ ọ́ gbà ní, Kùránì ló fẹ́ kà ní, ó lọ bẹ̀yà rẹ̀ yẹ̀ wò ní, ó fẹ́ parí ìjà ní, fi sí ẹ́ táìmù yẹn, gbogbo tá a bá fẹ́ ṣe ká fi táìmù yẹn iṣẹ́ rẹ̀. So àwọn kọ̀wáìdù wà tó dé àwọn àkàrù, àwọn ìbàdàt, àwọn tatawu'at, àwọn afáwọn ní al-azkar àbí al-ibadat al-muqayyada muqaddama ala al-ibadat aw al-azkar al-mutlaqa. Tánà bá rẹkọmẹ́ndì àdúrà kan ní ààyè kan, àdúrà tánà bí rẹkọmẹ́ndì láàyè yẹn ó lọ́lá ju ẹni àkàrò mi lọ. Nígbà pé subhana rabbiyal azim ní rùkú ó lọ́lá ju kí ọkà Kùránì lọ. Tẹ́ẹ̀kọ́ àti ẹ̀kí ka Kùránì níbẹ̀ ṣe fi yé kásálámà tán, Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, astaghfirullah, ó lọ́lá ju kó ká odidi Alùkùránì lọ. So àwọn kan yìí ẹ̀kọ́ ni dá sí pé the first 10 days Dhul-Hijjah ó lọ́lá ju ẹni ọjọ́ ilé ayé lọ. Tó ti yé? Àmọ́ wọn òru rẹ̀ bẹ́ẹ̀ kọ́ ò, àwọn ọjọ́ rẹ̀, ọ̀sán àárọ̀ rẹ̀ ní tàǹsán. So àwọn rẹ̀ níta gbọ́dọ̀ gẹ́ẹ̀tì dáadáa ni. Ṣé ẹ̀kọ́ béèrè ìbéèrè kan náà?
Wọ́n ní àríkọ́ pé ká máa lọ sí ìdí tó bá jẹ́ ìdí gbogbogbò. Lábẹ́ ní sọ sí ìdí tí àwọn bóyá brothers alùsùn náà wọ́n dálẹ̀, ìyẹn wà sí gbogbogbò náà wà, ìwọ ní ká lọ méjèèjì.
Kí ló mú títí gbogbogbò? Kò yẹ alùsùnà, ẹ jẹ́ ká máa parí ẹ̀. Alùsùnà wà kí ni? Wal jamaa, jamaa yẹn náà kan. Alùsùnà kì í gbogbo in tí ó mọ̀ sọwápọ̀ alùsùnà mọ̀ sáré ẹ̀. Ọlọ́ni wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu fi. Lókùn ìgbà tó dá sí pé àwọn tí wọ́n ń kì yìí wọn ò tí ì di kèfèrí, tó sì já sí wípé ókè tọ́mọdé tí wọ́n di kèfèrí, a ní láǹfààní lọ kí nípò míì, ìwúrà bọ̀rọ̀ mọ́ dálẹ̀. So a mọ̀ work towards bí ẹnu wọn ó sì ṣọ̀kan. Òun ni Eid, Salatul Eid kì í ṣe ìrun tí a sọ di ìrun gbàrọ̀gbòdù, bẹ́ẹ̀ kọ́ títí yé. Amukoko wọ́n ń kí ní Darufalai, ibẹ̀ ni ìmáàmù àbùkù ti máa ń kí. Ok, tí ẹ bá rí pé ìmáàmù yé ṣe tí ẹ máa ń kí wọn yóò lé náà, ẹ̀yin nìkan má dálẹ̀. Mélòó ni yín? Mélòó ni yín? Gbogbo àwọn tá a já lùsùn náà mélòó ni wá? Wallahi, báwọn agbábálá fẹ́ dá ìdí ilẹ̀ kalẹ̀, a lè pọ̀ tó tí mọ́ máa mú kòkò. Gbogbo street tó dé Darufalai, gbogbo ẹni wọ́n block. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ok, ṣé wọ́n kó sí ẹni tí ó kírun, ṣó kó sí bídíà mùkáfírọ̀ tó sọ ní kèfèrí, àbí bídíà mùfásíkọ̀ tí ó sọ ní kèfèrí? Tí ẹkùn tó kó sí kò sọ ní kèfèrí ni, ká mánéjì wọn, ká kírun pẹ̀lú wọn. Ìṣọ̀kan yẹn agbára ló jẹ́ fún àwọn ọ̀tá tó wà nílé àti tó wà níta. Mọ́tò wáyé pé tọ̀ wọ́n ti kó sí bídíà tó sọ wọ́n di kèfèrí, pé àwọn woṣẹ́, wọ́n ń tẹ́ yẹpẹ̀, ìyẹn máa ń sọ̀yàn di kèfèrí ni. Wọ́n máa ti kó sí àwa náà nìyí àtó nǹkan kákún ká nẹsẹ̀ síta, ká lọ sí àwọn ìgbèríko míì. Umma kan náà ní gbogbo wa. Ìyẹn dájú pé káwọn alùsùn náà káwọn mọ́tà pé àwọn alùsùn náà kọ́ dé ìgbèríko kan tó sì já sí pé àwọn ẹni tí wọ́n gbélẹ̀ náà nìyí kìí ṣe títí ìmáàmù tìlú, àwọn oníjọ kan ni. So aláǹfààní káwa náà ká gbé ti wálẹ̀ tábà wà ní gbèríko kan. Ti inú òsì mọ́ ìgbèríko kan náà táwà tó dá sí pé ìmáàmù Tìlú tí wọn ò ní mọ̀ sí kí ìdí kó síwájú ká tó débẹ̀. Àwọn kan wọ̀nyí ó pàtàkì gidi gan tí a mọ̀ work. Èyí tá a bá lè manage, a manage yẹ. Èyí tí ò bá ṣe manage, òun là ní manage yẹ. Sábà rí pé tọ̀ àti lọ kí ìdí níbò míì yóò nira fún wa, ìmáàmù tìlú sí nìyí ìgbèríko wa kì í jẹ́ ká lè kírun lẹ́yìn ẹ̀. Táwọn náà bá pọ̀, a lè kí ìdí tiwa tó ti ìdí ti ẹ̀yẹ kò lẹ́sẹ̀lẹ̀. Mo dá pé tọ̀ a lè lọ síbi ìgbèríko míì níta fi dá ìdí míì lẹ́ẹ̀ yóò wá di gbogbo ìjọ ló ń kí ìdí, gbogbo mọ́ṣáláṣí ló ń kí ìdí, síríìtì kọ̀ọ̀kan, gbogbo àwọn ìlú tó wà ní Kwara lẹ́nu mọ́ kí ìdí nìyí. Ẹ̀rí gbogbo síìtì èdìdí, gbogbo àwọn kọ́tà èdìdí ọdún adé ìlú Kwara ni. Ìlú kọ̀ọ̀kan náà ni olúlu àjẹ́ pé orúkọ rẹ̀ gan kò hàn síta, ṣùgbọ́n lọ́dọ̀ àkótó pé ó ti jẹ́ mọ́mù, a fẹ́ fi ìdí ti gbórúkọ ìlú ẹ̀ dìde, ìdí àwa ìlú ẹkú ìdájí, ẹkú ìdájí kọ́ ẹkú àìsùn ni. Ṣùgbọ́n eléyìí kò dáa. Ẹ̀rí tafarruq tafarruq ló máa fún wa yẹlẹyẹlẹ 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 yẹlẹyẹlẹ. Ọlọ́ni wa'tasimu bihablillahi jami'an. Ọlọ́ni ká dúró, ká dúró, ká ṣe ọlọ́kan. Ìjọba ń pè wọ́n ní wal jama'a nìyẹn, ahlu sunnati wal jama'a. Wọ́n parapọ̀ mọ́ àwọn mùsùlùmí èyí tó ṣe manage, wọ́n manage wọn, olórí tí ò dáa tó ń pa wọ́n, tó ń fara ní wọ́n, wọ́n tún manage ẹ̀. Wal jama'a yàtọ̀ sí àwọn khawarij, àwọn náà pẹ̀lú àwọn ní ahlu sunna wal jama'a ò sí méjì tí wọn tó dáwọn lọ dá ṣé Boko Haram wal jama'a ni nínú gbóòrò mọ̀ ìwà wal jama'a rárá, yóò máa fi ibi àkàrà ránṣẹ́ sí wa ní àwọn jama'a rárá, bẹ́ẹ̀ kọ́ náà.
Látọ̀dọ̀ àwọn obìnrin, gẹ́gẹ́ bí obìnrin nínú ẹ̀sìn Islam tí ó gbẹ̀sìn yìí, orúkọ tàrí yẹ kó máa jẹ́ papọ̀ mọ́ orúkọ rẹ̀, orúkọ bàbá rẹ̀ ní àbíkú bàbá bàbá rẹ̀?
Tí kò báyìí ti jẹ́ kankan nínú méjèèjì, orúkọ bàbá rẹ̀ tó bí ní kó máa jẹ́. Tó bá yẹ kó wá tí wá ń jẹ́ orúkọ bàbá tó bí bàbá rẹ̀, bàbá rẹ̀ náà nìyẹn náà tó ti. Ṣùgbọ́n tó bá ti ní kankan nínú méjèèjì, bàbá rẹ̀ tó bí ni, tó lẹ́ni tó bí náà nìyẹn, Aisha bintu lágbájá òun ni. Ó tó wáyé pé tọ bàbá rẹ̀ gẹ́gẹ́, because ẹ mọ̀ ní Yorùbá apàtàkì orúkọ ìdílé, orúkọ ìdílé, orúkọ bàbá ẹni náà ni. So kò sáàbùrú níbẹ̀, bàbá bàbá wa, bàbá wa náà. Ẹyọkan.
Wọn lára àǹfààní sí ẹyọ kan bọ́ kí n tó ẹyọ kan yẹn, mo gbá kọ́ọ̀lù pé ọmọ ìyá kan ń ṣe àkíkọ̀ ní Lábàkà báyìí báyìí, nọ́mbà 19, pé tá a bá parí alikọ̀ bá láǹfààní ká wá kí mọ́gìrì bẹ̀ 19 Lábàkà ṣámọ̀ bẹ̀ àwọn ọmọbìnrin yẹn.
Ẹ̀lọ́ kí mọ́gírí Wọ́n ti mọ̀.
Now, so ẹyọ kan, last one. Ah, àwọn àyìn tẹ̀lé mọ́tò ẹ̀rọ ọba lóru.
Báyìí kò sẹ́ra wọn rẹ̀.
Ìbéèrè ni pé ẹni tó jẹ́ programmer, àbí kí sọ pé tó jẹ́ software developer, so wọ́n wá gbé iṣẹ́ kan fún un tó yẹ pé òun náà papọ̀ mọ́ wọn láti jọ build ẹ̀, tó jẹ́ mùsùlùmí. So at the end of the day, ìgbà tó máa parí iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn wá jẹ́ bí website táwọn èèyàn ti ń yáwó èlé. Sẹ́ni ẹ tó jẹ́ mùsùlùmí, ó wá wò pé ṣé kóun take down site yẹn pé kó má ṣiṣẹ́ mọ́ ni, tí tó lẹ́tọ̀ọ́ kó ṣe rẹ̀.
Gbogbo ẹni yẹn lókùngbà tí kò ti mọ̀ nípìnlẹ̀ wípé website wọn ní kó bá wọn ṣí àbí kó bá wọn program, kò mọ̀ ikú fẹ́ mọ́ lò fún aburú, òun rí i wípé wọ́n fẹ́ lò fún dáadáa ni. Ìyẹn sì ní ìpínlẹ̀ website dáadáa ni. Àbálọ àbábọ̀ wọ́n lò fún nǹkan aburú, ó sì mọ bó ṣe lè bàjẹ́ kó má bàjẹ́, ṣe ti yé sùn kó má bàjẹ́. Ṣùgbọ́n tó bá yẹ kó bá ní bùkọ́ sí di ọ̀rọ̀ kátàkárà, ó di tajà fún wọn, tó ti yé, Lókùn bàtàdá sí pé tó bá ní àwọn ẹ̀tọ́ kan gbà lọ́wọ́ wọn títí bẹ́ẹ̀ yẹ kan fún ní 200,000, wọ́n á fún ní 20,000, ó kù 180,000, ló wá rí wípé wọ́n ń lo kíní ẹ̀ fún aburú. Tó bá ti gba 180,000 tó kù yìí, kò ní ná fún rẹ̀. Tó ti á fi ṣe sọ́dá pọ̀ ní toró ti mọ tí wọ́n lò fún. So á pìyà rẹ̀. Mọ́ tó bá ti gba gbogbo owó ẹ̀ tó rẹ̀ ti ná, tó wá padà rí pé wọ́n lò fún nǹkan tí ò dáa, kò sí ní ọrùn ẹni yẹn, kò lè rọrùn fún kó ní ẹ bá gbé website tí mo kò lè rọrùn fún. Tó ti ẹ̀sìn kó má bàjẹ́. Tábàtà mọ́tò fún, tábàtà ọ̀kadà fún yàn, abala bábọ̀ wọ́n lọ fi ọ̀kadà yìí ẹ̀sùn máa ń gbà yàn lọ sí church yìí ò sí lọ́rùn wa. So n tó wà láàárín àwa àti èèyàn òun láàmọ̀ wò tá a bá fẹ́ bá wọn ṣiṣẹ́. Tó bá yẹ pé nǹkan tó dáa ní nǹkan halali ni, á bá wọn ṣe. Tá a sì mọ̀ pé wọ́n á lò fún nǹkan halali, á bá wọn ṣe. Tó bá yẹ pé nǹkan tí ó jẹ́ nǹkan halali ni ṣùgbọ́n wọ́n á lò fún haram, a gbọ́dọ̀ bá wọn ṣe. Tá a sì mọ̀ bẹ́ẹ̀, à ní bá wọn ṣe. Ká má ti wá sọ pé eléyìí nǹkan tí ò dáa ni, nǹkan tí ò ti dá sí nìyí, wọn ò lè lò fún nǹkan míì ju tí ò dá náà lọ, sórí à ní bá wọn ṣe. So èyí tá a bá ti wá mọ̀ pé eléyìí tó dáa ni, a rẹ̀ ti chájì wọn lórí ẹ̀, wọn wáyé ti sanwó fún wa lọ́wọ́ rí pé padà á ń lò fún haram, tọ́nà àti gbà ó bá rọrùn fún wọn ká gbà, káwa lose nítorí bá ti lò níbẹ̀, ká gbà yòókù. Tí ò bá rọ̀ wá lọ́rùn táwa bá gbà á ní náwó ẹ̀ fi ṣara rédé, torí lè ti di kíni, ó ti di owó haram. Àmọ́ pé tán lò fún tí ò dání tó ti yé. So a ní lọ torí ẹ̀ kí a bàjẹ́ nígbà tá a tàkàdà fún aṣáájú, torí ẹ̀ ká lọ gbé gidi náà kọ́kàrà lásìdẹ́ǹtì náà rárá, àníṣe náà.
Subhanaka.